Káalẹ́, àkùṣe látòórọ̀, Èdùmàrè yóò fi èrè ṣiṣẹ́ wa. Ìròyìn àṣálẹ́ ló sì ròyìn láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Ayọ̀mídé Ògúnkànbí lórúkọ oníròyìn, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ojoojúmọ́ ni kíndìnrín wa ṣiṣẹ́ láìsí ariwo tí ó sì ń yọ ìdọ̀tí kúrò nínú ara, tí èyí sì ń jẹ́ kí ara ṣiṣẹ́ dáadáa. Ṣùgbọ́n ewu tó ń bẹ níbẹ̀ ni pé àrùn kíndìnrín máa ń dàgbà nínú ara láìsí àmì kankan. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ àwọn ènìyàn máa ń pẹ́ kí wọ́n tó mọ̀ pé àwọn ní àrùn kíndìnrín, tí èyí sì máa ń ba àgọ́ ara jẹ́ kí wọ́n tó mọ̀. Bí àgbáyé ṣe ń sàmì kíndìnrín fún ọdún 2026 pẹ̀lú àkòrí "Kíndìnrín wa, ayé wa", akọ̀ròyìn wa Ibrahim Dan Hamidu bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan ṣe ìpàdé ní ìlú Àbújá. Ó sì jábọ̀ ìròyìn pé àwọn onímọ̀ ìlera sọ pé ìgbésẹ̀ kan ṣoṣo tó rọrùn láti lè tẹ̀lé mọ̀ bóyá ènìyàn ní àrùn kíndìnrín ni kó ṣe àyẹ̀wò ipò kíndìnrín rẹ̀. Wọ́n sì ṣe àtẹnumọ́ pé tí ènìyàn bá tètè mọ̀ pé òun ní àìsàn kíndìnrín lè gba ọ̀pọ̀ ẹ̀mí là. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ṣe àtẹnumọ́ pàtàkì pé ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ náà gbọ́dọ̀ kún ojú òṣùwọ̀n àti àkóyawọ́, tí ó sì tún gbọ́dọ̀ ṣàfihàn pé ètò ìdìbò náà ṣe pàtàkì fún ìdàgbàsókè ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà sọ èyí nígbà tó ń bá àwọn ìgbìmọ̀ lórí ìṣúná ní ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin tí alága Bámidélé Salam léwájú wọn síwájú ọ́fíìsì gómìnà ní ìlú Òṣogbo. Fẹ́mi Afáríogún jábọ̀ ìròyìn. Ẹgbẹ́ onítẹ̀síwájú ọmọlúàbí ní ìgbèríko ìpínlẹ̀ Ògùn ti jẹ́jẹ̀ẹ́ láti ṣe àtìlẹ́yìn fún àtúnyàn ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti gómìnà Dàpọ̀ Abíọ́dún fún aṣòfin ní ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà àti ṣe àtìlẹ́yìn fún aṣòfin Solomon Adeola tó jẹ́ olùdíje fún ipò gómìnà nínú ètò ìdìbò gbogbogbò ọdún 2027. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i. Olùdásílẹ̀ ẹgbẹ́ onítẹ̀síwájú náà Armstrong Tèmítọ́pẹ́ Akíntúndé sọ pé àwọn ti bẹ̀rẹ̀ ìkójọpọ̀ àtìlẹ́yìn káàkiri ìpínlẹ̀ Ògùn pẹ̀lú ṣíṣàfihàn àwọn bọ́ọ̀sì tuntun láti lè mú ètò ìbáṣepọ̀ pẹ̀lú àwọn ará ìgbèríko lágbára sí i. Adarí ní ẹ̀ka ìròyìn fún ẹgbẹ́ náà Olúwaṣeun Joshua ṣàlàyé pé ìgbésẹ̀ náà tí ó bẹ̀rẹ̀ lọ́jọ́ díẹ̀ sẹ́yìn ní láti ṣe ìmúgbòòrò ìbáṣepọ̀ pẹ̀lú àwọn ìgbèríko láti gbà wọ́n níyànjú láti lè kópa nínú òṣèlú. Ó tún ṣàfikún pé bọ́ọ̀sì 27 ni wọ́n pín káàkiri ẹkùn aṣòfin mẹ́ta tó wà ní ìpínlẹ̀ Ògùn, tí ẹgbẹ́ náà sì ti fi orúkọ àwọn ọmọ ẹgbẹ́ tó tó 30,000 níye sílẹ̀. Ẹgbẹ́ onítẹ̀síwájú náà sọ pé àwọn tí ń ṣètò ìrónilágbára fún àwọn ọmọ ẹgbẹ́ káàkiri ìpínlẹ̀ Ògùn. Olùdásílẹ̀ ẹgbẹ́ onítẹ̀síwájú náà tún ṣàlàyé pé ẹgbẹ́ onítẹ̀síwájú ọmọlúàbí kò ní ìbáṣepọ̀ kankan pẹ̀lú ẹgbẹ́ òṣèlú míì tàbí ẹgbẹ́ kan tí wọ́n sọ pé wọ́n fi orúkọ jọra, tí wọ́n sì sọ pé ẹgbẹ́ náà ní ìbáṣepọ̀ pẹ̀lú gómìnà tẹ́lẹ̀rí fún ìpínlẹ̀ Ọ̀ṣun Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ náà ṣe ṣàlàyé, orúkọ ọmọlúàbí tí ẹgbẹ́ náà ń jẹ́ ló jẹyọ látinú ọ̀rọ̀ tí Ọọ̀ni tilé Ifẹ̀ Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì sọ nígbà tí wọ́n ń ṣe àfihàn àti ìbùkún ọba fún àwọn bọ́ọ̀sì tuntun náà. Ẹgbẹ́ náà tún sọ pé àfojúsùn wọn ni láti kó àwọn ènìyàn agbègbè ìgbèríko jọ láti ṣe àtìlẹ́yìn fún àtúnyàn ààrẹ Bọ́lá Ahmed àti àtìlẹ́yìn fún gómìnà Dàpọ̀ Abíọ́dún fún aṣòfin ní ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà àti ṣe àtìlẹ́yìn fún aṣòfin Solomon Adeola fún ipò gómìnà àti àtìlẹ́yìn fún àwọn olùdíje sí ipò kan tàbí òmíì nínú ẹgbẹ́ òṣèlú APC nínú ètò ìdìbò gbogbogbò 2027. Àwọn ọmọlẹ́yìn Jésù Kristi ni wọ́n ti gbà níyànjú láti jí sí ojúṣe wọn láti tan ìhìnrere Jésù Kristi sí gbogbo ènìyàn, pàápàá jùlọ bí ìpadàbọ̀ Jésù Kristi ṣe súnmọ́ dẹ̀dẹ̀. Ààrẹ ìjọ Pentecostal Sanctuary Bible Ministry Wòlíì Sunday Iyùnadé ló sọ̀rọ̀ àmọ̀ràn yìí nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí apá kan nínú ìlànà tó wà fún àjọ̀dún 30 ọdún tí wọ́n ti dá ìjọ náà sílẹ̀ àti ìpàdé 24 irú ẹ̀ tó wáyé ní olú ilé ìjọ náà tó wà ní Arárọ̀mí Odò Ẹ̀gbọ́ ní Ìjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Anthony Ngadun jábọ̀ ròyìn pé àkórí ìpàdé ti ọdún yìí ní Maranatha, tó túmọ̀ sí Olúwa ń bọ̀. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i. Ìpàdé pẹ̀lú àwọn oníròyìn tí wọ́n ṣe fún ayẹyẹ ìdásílẹ̀ 30 ọdún àti ìpàdé àpéjọ ẹlẹ́ẹ̀kẹrìnlélógún ti ìjọ Pentecostal Sanctuary Bible Ministry bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà níbi tí àwọn ọmọ ìjọ náà ti fi gbogbo ètò ọ̀sẹ̀ kan lé Ọlọ́run lọ́wọ́.
Empower me.
Kí o fún mi.
Revive me.
Tún mi ṣe, sọ mí jí.
Ààrẹ ìjọ náà Wòlíì Sunday Iyùnadé sọ pé àkòrí ìpàdé ti ọdún yìí 2026 ní Maranatha ni wọ́n mú láti fi ṣe ìrántí fún àwọn onígbàgbọ́ pé Jésù Kristi tún ń padà bọ̀ àti pé ó ṣe pàtàkì kí wọ́n máa tan ìhìnrere Jésù Kristi káàkiri, pàápàá jùlọ ní àwọn agbègbè ìgbèríko. Wòlíì Iyùnadé tún ṣàlàyé pé àwọn ètò oníranran Ni wọ́n ti pèsè fún àjọ̀dún tí yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ ìsinmi ọjọ́ 22 oṣù kẹta ọdún yìí pẹ̀lú ìrìn ìwọ́de. Gẹ́gẹ́ bí ọ̀kan lára ojúṣe rẹ̀ sí àwùjọ, ìjọ náà pín àwọn ohun èlò ìlera sí ilé ìwòsàn gbogbogbò ti Ìjẹ̀bú-Òde tí kò sì yọ ọgbà ìtúnwá àdáṣe ti Ìjẹ̀bú-Òde sílẹ̀. Olùdarí ilé ìwòsàn gbogbogbò ti Ìjẹ̀bú-Òde, Dókítà Banjo Adéyè, dúpẹ́ lọ́wọ́ ìjọ náà ní orúkọ àwọn ìgbìmọ̀ ìṣàkóso ilé ìwòsàn náà fún àtìlẹ́yìn wọn. Lára ohun tó tún jẹyọ nínú ètò náà ni ṣíṣí ọ́fíìsì tuntun fún ìjọ náà àti pẹ̀lú bọ́ọ̀sì tuntun tí ìjọ náà rà láti fi polongo ìhìnrere àti ìtànkálẹ̀ ìhìnrere láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí apá kan nínú akitiyan láti dènà àwọn ọjà tí kò bá òfin mu àti ṣíṣe ìgbélárugẹ àwọn ọjà tó bá òfin mu, àjọ aṣọ́bodè orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara ti gba àwọn ìrẹsì tó tó 1,000 tó wọlé náà tí kò bá òfin mu tí iye owó rẹ̀ sì tó 500 mílíọ̀nù káàkiri oríṣi ọ̀nà tó wọlé sí ìpínlẹ̀ náà. Adelé ọ̀gá àgbà àjọ aṣọ́bodè ní ìpínlẹ̀ Kwara, Najim Ògúndèjì, ló ṣèyí di mímọ̀ nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí àwọn àṣeyọrí tí àjọ náà ti ṣe nínú gbígbógun ti ọjà tí kò bá òfin mu. Ìròyìn wa fún ti àṣálẹ́ òní kò ní jù báyìí lọ. Ayọ̀mídé Ògúnkànmí lórúkọ oníròyìn títí di ọ̀la, ó dàárọ̀ o.